Ah, ẹ̀yin èèyàn mi o, a kú wòyí, a kú etí gbọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa òkúkú nídìí. Ẹ máa gbọ́ sí ayọ̀, ẹ máa gbọ́ sí òdòdó, ẹ máa gbọ́ sí ìyè àìnípẹ̀kun, ẹ ní gbọ́ síkú, ẹ ní gbọ́ sáàrùn. Ah, ogun àsárépè, etí yín ò ní gbọ́. Agbára Kristi Jésù, ogun ìpè burúkú àbí ìpè burúkú, emergency ìpè tí ò dá, Jésù ò ní jẹ́ kẹ́ rí. Ìpè ayọ̀, ìpè ìdùnnú, ẹ máa fi etí yín máa gbọ́ nígbà gbogbo lórúkọ Jésù Olúwa wa, àmín. Tẹ́ ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé time kan ni kò tí ṣó tí pé 2 weeks ṣáì àbí 3 weeks tán ní gospel yẹn, olórí Tèmítọ́pẹ́ tó ló gbé ọmọ wá sáàfin tí kábíyèsí lé kólóbá kólóbá tó ní kì í ṣe ìbímbò ló ń gbọ́ ọmọ, ó lòun lọ adopt. Kábíyèsí lòun ò fẹ́ ọmọ tán adopt, òun ò ṣe òun mọ̀ pé ó yá àfira. Ẹ̀ẹ̀mélòó ló ti gbọ́ ọmọ tó wá sáàfin? Ó ti fẹ́ tó ẹ̀ẹ̀mẹ́ta àti tí mo mọ̀ wá fẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta. This time around ni wọ́n ṣe ṣàìdédé ní kábíyèsí wà láàfin lánàá tó ń pè pé allegedly bá ṣe gbọ́ nìyẹn pé wọ́n ní doctor ó pè pé kí kábíyèsí tètè máa bọ̀ ní sososo hospital torí ìyàwó ẹ̀ wà ní labour room, pé àwọn dẹ̀ fẹ́ àti wọ́n need attention kábíyèsí, pé kí kábíyèsí jọ̀ọ́ kó yọjú sáwọn. Kí lorúkọ doctor? Wọ́n ní doctor dárúkọ ẹ̀ sososo hospital. Ìyàwó òun, wọ́n ní ìyàwó òun, ìyàwó wo ni? Wọ́n ní olórí Tọ́pẹ́ Gospel. Kábíyèsí ló ìyàwó òun, ìyàwó òun kankan ò lè wà nínú oyún báyìí. Wọ́n lọ tọkọ̀ pé olórí Tọ́pẹ́. Wọ́n ní kábíyèsí ni kì í ṣe òun, pé kì í ṣe ìyàwó òun. Ah, doctor wá describe bó ṣe. Kábíyèsí ní kì í ṣe òun. Báwo ni ìyàwó òun ṣe fẹ́ wà ní labour room? Ó lóyún ni. Nígbà wo ló lóyún? Ta ló fún lóyún? Níbo ló ti róyún? Ìgbà wo lóyún yẹn débẹ̀ tó di pé ó ti ń labour? Òun kọ́ o. Pé kán wádìí. Wọ́n ní kábíyèsí ní òun ò lọ o. Wọ́n ní àwọn alàgbà ní kábíyèsí jẹ́ ká lọ. Ká lọ wò. Wọ́n ní láyé. Ṣé ní iná ṣẹ̀ṣẹ̀ ń pa irú irọ́ bẹ́ẹ̀? Irú irọ́ tí Mary àpá fún òun ọjọ́ yẹn tó ní òun bímọ pé kó tètè máa bọ̀. Tẹ́tí sọ fún òun pé kó tiẹ̀ lọ wò, seeing is believing, bó ṣe gbọ̀nà bẹ̀ ni. Tí ìyẹn fi tilẹ̀kùn mọ́ ń lé, mọ́nú ní yàrá hospital pé kò gbọdọ̀ lọ. Òun tán wà ní pé kó, nítorí pé ọjọ́ yẹn ni ọjọ́ birthday Naomi, òun ò fẹ́ kí kó bá Naomi máa ṣe àjọyọ̀ birthday. Ibí báyìí ni kábíyèsí ti máa ṣe birthday fún òun, kó má lọ sọ́dọ̀ Naomi, kó kúrò ńbẹ̀. Bí kábíyèsí, tẹ́ ẹ bá gbàgbé tí kábíyèsí fi gbé pa sí ilẹ̀kùn tí kábíyèsí fi wálé níjọ́ yẹn, ẹ ti gbàgbé. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin èèyàn mi, mo mọ̀ pé ẹ lè gbàgbé. Ó lóun ò lọ, gbogbo kíní yẹn ló ń sọ fún àwọn alàgbà tán ní kó òun wá lọ, káwọn tiẹ̀ láwọn yẹn láwọn, kábíyèsí lòun ò lọ anywhere. Doctor wá, wọ́n ní, ṣé Tọ́pẹ́, ṣebí 3 weeks ago náà ló gbọ́mọ wá tí kábíyèsí tó lóun lọ adopt ọmọ, òun fẹ́ tọ́ ọmọ kóun náà lè ṣe gbogbo àwọn tó kù wọ́n lọ adopt. Kábíyèsí ní là ṣẹjọ́ wá ń ṣẹjọ́ olúkálùkù wọn. Nígbà tí olórí Tóbi ṣe bóun náà sọ ìyá oníbejì àtọwọ́dá, ṣe bóun náà sọ lọ sọ bọ̀, kò sí bí kábíyèsí ṣe lè sọ pé ọmọ òun ni àwọn ọmọ ìbejì yẹn. Nǹkan tí gbogbo ayé ti gbọ́. Kọ́ lọ ṣe paternity, wọ́n láwọn ò ṣe. Kọ́ lọ ṣe ti traditional, wọ́n láwọn ò ṣe. Báwọn náà ṣe ní mọ̀ pé kì í ṣe kábíyèsí ló lọ́mọ tó ti escalate, ìyẹn ò ṣe àní-àní. Wọ́n yìí lé wọn, wọ́n láwọn ò lọ. Ara ìwà tí wọ́n fẹ́ fi ba ààfin jẹ́, òun náà lẹ́ rí yẹn. À ń sọ etí Tóbi ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Another person tún fẹ́ ṣe kí ó fẹ́ ṣe tiẹ̀ yẹn Tọ́pẹ́ o. Àìmọye oríṣiríṣi àbàṣà. Ṣé bí ilé ayé náà ṣe wá gba yẹ̀yẹ́ nìyẹn? Ká má tí sọ pé, hey, community ò gbọdọ̀ gba yẹ̀yẹ́ tó yẹn. Ká má sọ pé nínú ilé lódindi first monarch ilé kábíyèsí, monarch kábíyèsí tó jẹ́ pé first monarch ilẹ̀ Yorùbá. Even gbogbo Nàìjíríà, kábíyèsí wa jẹ́ ẹyọ kan, ó jẹ́ kan nínú wọn. Làwọn olórí tán tó jẹ́ pé àwọn tó ń níran, wọ́n wá sínú. Táà tí ṣe bí nítorí kábíyèsí la ṣe ń gbúròó. Ló wá di pé wọ́n fẹ́ ba ẹni ẹlẹ́, wọ́n fẹ́ ba kíni oúnjẹ, Wọ́n fẹ́ bà government kábíyèsí jẹ́, God forbid. Wọ́n sì ẹ̀lẹ́ Ọlọ́run. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ń tú àṣírí wọn kí gbogbo yín lè máa mọ nǹkan tó bó ṣe ń lọ. Now, bó ṣe ń disgrace ara wọn. Lọ́ bá ní kábíyèsí ní òun ò lọ o, ẹ̀yin alàgbà, òun ò lọ. Òun ò ṣe ẹ̀ lọ, lọ ṣe kíni, ìjọ́ wo ló lóyún, ìjọ́ wo ló ṣe kíni. Àbí ṣé, àbí ẹ má fi nǹkan tí ò ṣe nǹkan fi lọ òun, torí òun ò sùn. Bá bá sọ wípé bóyá òun ń làlà. Òun ojú òun là kéré the senses òun pé òun ò lọ sí anywhere, òun ló mọ ibi tó ti róyún tó ti ṣe kíni. Pé bóyá prank náà ń ṣe. Wọ́n ní kì í ṣe prank o, kábíyèsí ní òun ò ṣáà lọ. Ẹ bá béèrè lọ́wọ́ olórí Tọ́pẹ́ pé mo ló ti róyún. Ìṣóyún oṣù kan náà labour tó ń bí, àbí 2 months náà labour tó ń bí? Torí gbogbo ìgbà la ń rí wọn nínú screen. Torí 3 weeks ago tó fi gbọ́mọ wá, gbogbo ẹ̀ la rí nínú screen. Oyún inú ò jọ ẹni tó lóyún. Ṣé ó lóyún ló tún lọ, ló lọ adopt ọmọ, ló lọ ra ọmọ wá? Ìgbà tí kábíyèsí le tẹ́sẹ̀ ò balẹ̀, kólóbá kólóbá. Tó bá pé kábíyèsí le dànù láti ìgbà yẹn, ṣé ó máa máa sọ ìsọkúsọ yẹn? Ẹ ta tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ayé ló rí, kò sóyún nínú ẹ̀. Gbogbo èèyàn mọ̀ pé kò lóyún. Ẹ tún wo irú irọ́ funfun báláú tó fẹ́ fi ṣe fún kábíyèsí lọ́sàn-án gan. Láì ṣe pé bóyá ó wà lọ́nà jíjìn. Ní December ààfin yẹn náà jọ wà. Ló lóyún tó lọ sí hospital tó lóun bímọ tí kábíyèsí tó lóun fẹ́ bímọ, tó lóun labour, tí doctor fi pe tó pe kábíyèsí pé ìyàwó ẹ̀ ń labour, pé wọ́n need attention. Kábíyèsí lóun ò lọ. Ṣáyé nìyẹn. Ṣé ẹ̀yin náà ń gbọ́ nǹkan tá à ń gbọ́? Ṣé lè wá bọ́ sí? Níbo ni Tọ́pẹ́ ti rí oyún? Ẹ rí pé àwọn people yẹn, àwọn nìkan náà máa ṣépè fúnra wọn, àwọn nìkan náà máa fi ọ̀nà ibi tí wọ́n máa gbà fi fúnra wọn. Kì í ṣe èèyàn. Ṣé ẹ rí? Ṣé ẹ rí bọ́n ṣe lọ ń dá adopt, tó ṣe lọ ń ra ọmọ, tó ń ra oyún, tó ń ra ọmọ, tó ń ra oyún, tó fẹ́ fi dí bá ààfin kábíyèsí jẹ́. No wonder tó ń fẹ́ kí Naomi wà ńbẹ̀, torí Naomi èèyàn mímọ́, ìmọ́lẹ̀ níbi tó bá ti wọ̀ báyìí òkùnkùn máa paradà rẹ̀. So gbogbo òkùnkùn tó ń ṣe láti fi ba ìjọba kábíyèsí jẹ́, òun ni gbogbo eléyìí tẹ́ ẹ̀ rí yẹn tó ń fẹ́ kí Naomi wọlé. Owú jíjẹ kọ́ nìkan ni o. Ìmọ́lẹ̀ tó ń wà láàfin yẹn ló bí wọn nú. Òkùnkùn náà fẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò dẹ̀ ní jẹ́. Ọlọ́run ò ní gbà fún wọn. Torí tí ìmọ́lẹ̀ bá ń dé báyìí, òkùnkùn máa ń paradà ni. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ìmọ́lẹ̀ ni Naomi o, òkùnkùn ni wọ́n. Ẹ rí. Torí ẹ̀ ní kábíyèsí ṣe sọ pé kí ló ṣubú tà ó tẹ̀ ó. Bí tí Naomi wà lòun wà o, òun ò sí nínú òkùnkùn mọ́, òkùnkùn ò gbọdọ̀ kún òun mọ́. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ wọ́n tún ń gbọ́ ogun yẹn, wọ́n ń gbọ́ ogun yẹn gidi gan, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Olórí Tọ́pẹ́ lòun lóyún, pé kábíyèsí máa bọ̀ torí òun labour. Àṣírí wọn tú ojoojúmọ́. Tó máa try àbí àwọn àṣírí wọn máa tú. Tán ìṣẹ́jú kan báyìí tó máa ṣe ibi, bẹ́ẹ̀ làṣírí wọn ṣe máa tú. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi sí ìtókù sí comment section, kí ẹ bá wa subscribe. Ẹ ṣé irú eléyìí ṣe gbọ́ sétí? Ah, ah, ah. Kí ló tiẹ̀ ti sọ kábíyèsí yìí dà? Kí ló sọ ààfin yìí dà? Allegedly, ẹ̀yin èèyàn mi tẹ́ mọ̀ ọ̀rọ̀ gbọ́, ẹ bá wa dá sọ̀rọ̀. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Etí yín ò ní gbọ́ ibi o, ayọ̀ ni ó máa gbọ́ títí ayérayé. Amen. Ẹ bá wa dá sí, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ̀yin èèyàn mi tó gbádùn, ẹ bá mi dá sí torí máa ń gbọ́, máa ń like àwọn comment tẹ́ bá ń ṣe. Ah ah, kí ló dé? Ẹ bá dẹ̀ ti ṣe comment, ọkàn máa ń balẹ̀ pé kó má dàbí pé bóyá olúwa ẹ̀ nìkan ni ó ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ a gbọ́ ni o, àwọn àbá wọn gbé láàfin. Pẹ̀lú àbàṣà tó ń ṣe láàfin yẹn, òun náà la ṣe ní ká gbé díẹ̀ sí yín létí. Wọ́n máa láwọn gbéborùn, bẹ́ẹ̀ ni gbéborùn ayọ̀ la máa gbọ́ láti jẹ́ kí gbogbo wa ó máa tún ìgbésí ayé olúkálùkù ṣe. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Láyọ̀.